Ìgbà wo náà sáyẹn ní ọmọ yẹn náà? Òun náà ti sáré blow. Ọ̀gbẹ́ni, ó dàbí pé orin lèmi náà máa kọ́ ń sin o.
So òun náà sọ fún mi pé ká lọ́ máa kọrin. So wẹ́ ìwọ nìkan lọ́dún bàtà máa kọ torí mi ò lè bẹ kọrin, èmi tí mi ò lóhùn.
Èmi ni màá kọ́ jẹ́ first ọ̀kọlà tó máa kọ hip hop Nàìjíríà.
Bọ́dá ṣeun, bọ́dá Ráfẹ́, mo ti fẹ́ máa lọ.
Balikis, ìwọ ló ti ọ̀rẹ́ wa mọ́nulé látàárọ̀ àbí tó jò jáde sí wa àbí?
Ẹ filẹ̀ ó ṣàlàyé tí ń lọ sí.
Àbí?
I go love o.
Ẹ mo ti ń lọ.
All right.
All right, sir.
Hey guys, mo ń bọ̀ ẹ jẹ́ sáré sí.
Okay. Rafe, wow. Ọ̀rọ̀ yìí ti ń serious o. Owó yọ, ó dàbí pé ó ti fẹ́ máa fall in love o.
See, honestly, èmi kò gbà pé ọ̀rẹ́ wa ti yóò fẹ́.
Ọ̀rọ̀ tèmi ká máa fi sẹ́nu ká dákẹ́ wà ní.
Alpha guys. Ẹkùn.
Wá wá wá. Lónà ẹ owó yẹn wá jẹ́ kí n gbọ́ pé wọ́n sọ pé bó ṣe wà yẹn o ti fọ́ ọ̀fọ́ ọmọ yẹn pátápátá nìyẹn o. Wo ọmọ ó kàn wó pé bóyá ó borí pé bóyá ilé rẹ̀ ló ti wá. Ẹ irú wọn àmọ́ wọn o, wọ́n máa ń tànyàn ní o. Bó ṣe wà ẹ̀ ń sìn tó bá lọ sí club báyìí, gbogbo ìjáàbù yẹn a kò síbì kan ni. Bí mo dẹ̀ ṣe ń wẹ ọ̀rẹ́ mi, ó dàbí ìgbà tó ti fall in love fọmọ yẹn bí mo ṣe ń wẹ yìí o.
Ṣé mo máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ṣé ọmọ tó ń wo yẹn? She's a decent girl. Yeah, mo ti assess ẹ, mo ti, you know, mo ti wo psychologically, spiritually, even sexually gan, ó bad. And then bó ṣe wà yẹn, kọkùnrin 10 kó toast ẹ láàárín èní sọ̀la, ifá kọ́ pé 50, ibi tó ti toast ẹ, nǹkan tó bá sọ, everything pátápátá ló máa sọ fún mi. So why tí mo ṣe máa fẹ́ máa panic pé bóyá ó ń pretend for me? She's not a pretender.
Jẹ́ ìsọ̀tọ̀ kan fún ẹ. Sórí ọ̀rọ̀ obìnrin tó ń wò yẹn, tó bá yìí ń jáde lọ, tó ń pàdé tó star, tó ń délé wá sọ fún ẹ, ah, ọmọ freak ni o. Ìjọ tó bá pàdé tó nífẹ̀ẹ́, kò ní délé wá sọ fún ẹ láéláé.
Ìgbà tí ò ya wèrè ó ṣe máa sọrú ẹ̀.
Gbàgbé bó ṣe ṣẹlẹ̀, mo ti dé iṣẹ́ èdè level pé
Ó ti ní ká gbà.
Ó sọ fún.
kíní wo má máa dọ́là rẹ̀.
Ilẹ̀ irọ́, no problem.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, kí ló wà nílé tá máa jẹ?
Ọmọ, ó ṣe sọ kí ìyàwó ẹ̀ sóúnjẹ kó tó máa lọ, ó lè tún sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ọ̀gbẹ́ni, noodles nìkan ló wà nílé o.
Kí ló pé?
Noodles and noodles.
Ó mọ̀ kó ń kọjú lọ́bì kan ni.
Sísí fíìmù lélẹ̀.
Ẹ máa wo òun bọ̀, mo fẹ́ lọ tẹ́ bẹ́ẹ̀.
Ìyẹn náà.
Bẹ́ẹ̀ni tó ti dàrú, èmi ò lè gbórí lé kíní tiẹ̀ o.
Ọlọ́run á jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ la máa sùn.
Kó lè má forí yín mi. But I don't know, guys, ṣé ẹ kí n sọ pé a ní gọ́ọ̀mẹ̀ntì mọ́ ni àbí ọ̀rọ̀ ìlú yìí kò yé àwọn ìjọba wa mọ́? Because èmi ò rí essence pé bá a ṣe wà yìí, graduate ni wá. A kàn jáde school, kò síṣẹ́, a wà jobless, a kàn máa jòkó sílé kó as in mi kí àwọn oníṣòwò gan wúlò jù wá lọ. Gbogbo iye ọdún, gbogbo years tá a fi lọ sí school, kéèyàn lọ fi kọ́ṣẹ́ gan, bóyá màá ti di òmìnira ara mi báyìí.
O honestly, ó sú mi. Bá ṣe ń bá lọ yìí kọ́ ló normal. Bára ṣe máa jáde tá à ní ríṣẹ́. Ẹ́ àwa ń fọkàn sọ́dọ̀ ẹnìkan. At least tó bá ṣe wọ tó máa jáde, owó iṣẹ́ tó oṣù tó ń ṣe, òun ló máa fi máa gbọ́ bùkátà nínú ilé. No, ó ti pọ̀ jù. Ah, no, it's not fair.
Ẹ̀yin guys, ẹ máa ṣe sùúrù ni. Ṣé rí gbogbo wa náà la mọ̀ pé ìlú tá a wà yìí kò rọgbọ. Ṣé ti understand? At the same time, graduate ni wá. Èyí tó ríṣẹ́ nu wa, ó manage èyí tó ń ṣe. Àwa méjì tá a wá kù tá a ti wà ríṣẹ́, we can do something. A lè wá nǹkan ṣe láàárín ara wa. Kan pé okay, let me just create something. Just be creative. Kẹ́ lè fi, you know, kẹ́ lè fi máa wá nǹkan tẹ́ fi máa bó jẹ́ ₦1 ₦2 lè rí bẹ́ẹ̀. Get yourself busy instead of you here lamenting that government ò ṣe gbá kò ṣàwò. I don't think it's the right thing for you guys now.
Ah, Owóyọmí, Owóyọmí, báwo ló yẹn ń sọ̀rọ̀ yìí? Kí n create nǹkan fúnra mi. Kí ni essence pé mo lọ school náà? Kí ni essence pé mo jáde university fún náà? Ah, ok, pẹ̀lú gbogbo ọdún tí mo fi lọ sí school tí mo ṣe máa wá èèyàn kan kiri pé àbọ̀dá Jamiu, bọ̀dá Gani, ẹ jọ̀ọ́ ẹ wá kọ́ mi bí wọ́n ṣe ń drive márúwá, ẹ wá kọ́ mi bí wọ́n ṣe ń drive ọ̀kadà. Ah, kí wá ni mo lọ school fún then?
Ṣe Owóyọmí, má jẹ́ parọ́ fún ẹ o, àánú lórí gbà o. Bó o ríṣẹ́, àwa wà nílé. Kò mí pé bóyá Ń ṣe ló gùn jù wá lọ, àánú lórí gbà. Kò ń ṣe pé òun àwa náà ká máa ṣe kásùn kájẹ enterprises. Eh? And moreover, wọ́n sọ̀rọ̀ iṣẹ́ ebi ká wà creative, kì í ṣe pé kóun wà, but ṣe at this age láti fi bẹ́ẹ̀ sí lọ máa sọ pé à ń lọ kọ́ṣẹ́ kan kì máa dé ibi iṣẹ́ kan nísìn, ọ̀gá kan ìyẹn máa ní kí lọ ra àmàlà wá, àwọn èèyàn kan náà senior tó máa kéré sí mi tí ò ní tó mi lọ́jọ́ orí, ìyẹn náà ní kí gbé abọ́ fún mi kí lọ máa ra àmàlà wá, àbí kí máa fọṣọ ọ̀gá kí lọ máa ra kíní kan wá.
Ìyẹn tiẹ̀ kọ́ ni kókó o, ìyẹn kọ́ ni kókó bí kò jẹ́ pé ìlú yìí kí ló dé ta máa ń fi wrong ta ń wrong àfi ń kọ́ àfi afẹ́ fi máa gbé ahead the right.
Ìyẹn ti ń ṣẹlẹ̀ tipẹ́, Ọlọ́run kò ṣàánú wa.
No, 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 no.
Ok, ó dà, ìwọ tó ń ṣiṣẹ́ ń sìn, láti ìgbà tó ti ń ṣiṣẹ́ ń sìn, o lè sọ fún mi pé o ṣe túwó jọ kó o kúrò mi báyìí kó o lọ dábàá apartment tiẹ̀.
Sọ fún mi. No, sọ fún mi náà. Àbí gbogbo nǹkan tó ń sọ yìí, owó tó ń sọ peanut ni. Kò ká nǹkan kan.
You are right. You are right. Because n bá ní pé mo fẹ́ lọ gba lẹ́sìn, oríṣiríṣi nǹkan ló máa come up. And I'm not for that now.
No, so ó mì pé oyin bá oyin rántí àwọn ọ̀rọ̀ tá a ti sọ nígbà tá a wà ní school days. So ó mì pé o ò tí rẹ̀ dé àti gbalé kó máa dá wà ẹ́ kọ́ àwọn ọmọ ẹ má bàa máa.
Ok, so nǹkan tó wà máa ń jẹ tó fi gbalé látijọ́ yìí ni ògbólógbò ni bọ̀bọ̀ yìí. O ti wò pé tóun bá gbalé ilé òun máa di hòtẹ́ẹ̀, àwọn obìnrin yẹn bọ́n bá ṣe ń wá wọ́n á máa lọ, tọ́n bá ṣe ń wá wọ́n á máa lọ. Ìjọ kan nìkan kan máa wá, ìjọ kan á kàn ra wá báyìí, tó bá ti wá báyìí tó bá ti ń lọ á kàn ní owó yọ mí o, ẹ̀ẹ́dọ̀ má bínú o, pint mi yìí o, ó dọ̀tí o, tí n bá ti wá next week màá mú. Ìjọ mi tó bá tún bọ̀ á tún mú bra dání. Ìjọ tó bá wá ń bọ̀ báyìí á kàn máa kẹ́rù díẹ̀ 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 díẹ̀.
You can't escape from him.
Irọ́ irọ́ irọ́.
Oh, kò sí bóyá fẹ́ ṣe. No, àbí duty wa ni.
Ẹ ó tọ́ dẹ̀ nínú, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Nǹkan tá a máa ṣe ni àbí nǹkan tó tí èèyàn wà fún ni pé wọ́n bíyàn kó lọ school, tó bá jáde kó máa ṣe ààrẹ, after ṣe ààrẹ
Ah ah. Òun náà dẹ̀ bí.
At the right time.
kó dẹ̀ wà pẹ̀lú family ẹ̀. Ṣọlá, ó ti sú mi o. Máa tuntun náà máa pè mí láàárọ̀ ìfún interview báyìí láì tí ì rí kọlu ẹ̀ yìí o.
Wọn ò pè mí.
Tó bá pè màá rí náà tí fóònù máa rìn. Tí ẹ owó yọ mí.
Oh, ṣé o? Sure, okay.
Báwo mú wa pàjáre?
Èmi ti lọ ibiṣẹ́ nìyẹn.
All right, all right.
Bùsọ́lá, jọ̀ọ́ torí t'Ọlọ́run má bínú àná. Mo mọ̀ pé ò ń bínú sí mi, o kò fẹ́ sọ̀rọ̀ ni. Má bínú bí mo ṣe kí ẹ. I was too tired lánàá yẹn.
Mi ò bínú, bínú kẹ̀. Anything tó bá ṣe náà ó bá mi lára mu.
Màá rí yín lálẹ́ ṣe gbọ́.
Okay.
Ẹ take care.
Yeah. So gbogbo ẹ̀kọ́ lọ́run tiẹ̀ ṣàánú mi ní báyìí. Sọlá, kí ló ṣẹlẹ̀ sí kò sí?
Ọ̀rọ̀ ṣẹ́yìn ni mò ń rò.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí jàre. Nígbà tí bàbá mi ò dá iléeṣẹ́ lẹ́dẹ̀ wípé màá ní mo fẹ́ fi tipá iṣẹ́ ń bẹ̀. Weekend yìí ni birthday Raphael.
Oh, really?
Yeah.
Wow. Mo ò tẹ̀ rántí mọ́. A jẹ́ pé mo kúkú wà ń bà máa lo gbogbo ọlọ́dẹ mi bíbá yìí nìyẹn. Mi kúkú ń kọjú tẹ́lẹ̀.
Kan bó tiẹ̀ kánjú èmi ò ní gbà. Ẹ torí ìwọ gan tó ń jẹ́ fún mi. Ìgbà míì gan èmi gan lè ro lọ́kàn mi kọ́ lọ́ọ́ má jẹ́ ìríṣẹ́ torí ìwọ gan tó jẹ́.
Mo tẹ̀ like màá wà nílé ilẹ̀ lọ́jọ́ mẹ́ta yìí, àwọn nǹkan tí mo rí ó máa ń múnú mi dùn ní seriously.
Are you serious?
Honestly.
Are you kidding me? Oh my guy.
Balkis. Lè ṣe bí ẹni pé o gbọ́ nǹkan tí mò ń sọ látàárọ̀. Ẹ́ mo pe aago ẹ títí títí, o ò gbé fóònù mi. Mo wá ẹ lọ sí gbogbo ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ, ọ̀hún wọn kàn ń fún mi latitude, wọn ò dá mi lóhùn. Mo ti wá ẹ wálé several times, ò mo ò bẹ́ anybody. Mo ti pè ẹ́ nígbàgbà, o ò gbé fóònù mi. Kí ni mo ṣe fún ẹ? Èyí nǹkan tí mo bá ẹ létí, mo rí ẹ lẹ́nu ọ̀nà ta kó tó di pé mo wọlé, mo mọ̀ọ́mọ̀ lọ lẹ́gùn síbi kan. Mo ti máa ń ṣe bẹ́ẹ̀ láti bí 3 days. Mi ò rí ẹ ní, èní ni mo rí ẹ. Mo máa ń dodge síbi ẹnu ọ̀nà wípé kò wá ṣàkọjá, wá àtàárọ̀ mo ti wà ń bẹ̀. Òun pa mí. Ẹ má ṣe báyìí fún mi jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Wo owó yọ mí, kì í ṣe wípé mo avoid calls ẹ̀ àti wípé kì í ṣe wípé bí mo fẹ́ pick calls ẹ̀, àmọ́ daddy sọ pé èmi àti a lè fẹ́ra wa, so wọ́n dẹ̀ ní pé mi ò lè fẹ́ ọmọ ìlú ẹ̀, so I think I have to obey my dad.
Wọ́n ní o ò lè fọ́mọ Olúwa. Balkis, kí ló ṣe Olúwa? Ẹ kí ni kò tó ṣe Olúwa? Ah, Balkis, ṣé ní sùúrù jẹ́ kí n bèrè kankan lọ́wọ́ ẹ̀, ṣé wàá dá wọn lóhùn àbò kò sọ pé òkè o ti gbọ́?
Wo, mo ní láti tẹ̀lé nǹkan tí daddy mi sọ fún mi.
So he's my dad. So mo ní láti tẹ̀lé advice wọn sọ fún mi. So I don't have any choice.
Ó bá má ṣe bẹ́ẹ̀, èmi àti ẹ lè yanjú kínní àmì kébìlì láàrin wa. Ṣé o mọ̀ pé ìlú wa ó yàtọ̀ sí pé èèyàn bíi tèmi fúnra mi àbí family wa àbí inú ẹbí tí mo ti jáde ó yàtọ̀, ìlú yàtọ̀, ìlú yàtọ̀ sí èèyàn gangan fúnra rẹ̀. Èèyàn ara tèmi gangan lélẹ̀, èmi gangan fúnra mi, èmi dà. Ìlú wa lè máa dà tí dáàdi ti rí pé bóyá ìlú wa ò dáa bọ̀, èmi dá, ó bá ti júwe ara mi fún wọn, ó bá ti sọ fún wọn pé òkè èmi o, èmi mo wà òkè o, kó jẹ́ kó fẹ́ mi. Má ṣe báyìí fún má bàa èmi jẹ́ torí Ọlọ́run Màlìkí, ó mọ orúfẹ́ tí mo ní sí ẹ.
Yes, who is there coming?
My baby.
Oh, sweetie, stop.
Alpha.
Bye.
Bọ́dà.
How you doing?
I'm good.
Nigga. Alpha.
Mo wà òkè, ẹ wo tiẹ̀ dá àsìkò tẹ́ dé sí, ó wà òkè gan-an. Mi ti ń bẹ Balkis látàárọ̀. Ipe kó jọ torí Ọlọ́run kó tiẹ̀ fọwọ́ wọnú gbogbo nǹkan tí dáàdì sọ, kí dáàdì kó wò ó pé òkè, kó má wò lu wa. Èmi ni wọ́n mú gbà wọ́n pé lu wa ò dáa, àmọ́ kó wo èèyàn tí mi gangan jẹ́ fúnra mi, personal person mi. Kó jọ kó má yẹ kí Balkis kó lọ, èmi ní fiancé èmi lọ́kọ ẹ̀.
Balkis, who is this guy?
Boyfriend.
Owóyẹmí.
Ọkọ ẹ̀.
Okay, your ex.
Ex. Ex.
Kí ló ń sọ àwọn guys yìí? Ẹ bọ́ta ẹja lọ náà. Ah. Ó yá, àkílẹ̀ tó ń ṣe náà.
Ọmọ, orí bá ṣe rò mọ́.
Kí ló dé?
Owóyọmí sọ pé òun ò lọ.
Ah. Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Ó ṣàkàn gbọ́nbó bóyá wọ́n ṣì rànran ni ó rẹ̀ òun tó máa fẹ́ prepare fún ibi iṣẹ́. Ó ní ká ló máa pè òun máa
Kò sí problem, ó yá baby já máa lọ.
Ah, yeah.
Kí ló ṣẹlẹ̀?
Ah, inú mi.
Ah, inú dùn ẹ́.
Bóyá kí n lọ gẹ́tì.
Irọ́ irọ́, ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀?
Àtàná ló ti ń ṣe mí, mo kàn mú mọ́ra ni. Àfìgbà tó dédé já mi jẹ́ ǹsìn.
But tó o complain fún mi látàná náà.
Ń dùn mí látàná, mo kàn mú mọ́ra ni.
Bóyá iyọ̀ àtomi máa lè ṣiṣẹ́ yẹn.
Ah, mo ò ní ìdíyọ̀. Mo kàn máa ní ìdá tí sinmi ni. Tí bá máa fi rest dáadáa, máa wà okay.
But tó yẹ kó wo time náà. Time wo la fẹ́ débi tá à ń lọ?
Mi ò ní lè tẹ̀lé yín lọ mọ́ o.
But tó mọ̀ pé àdélálẹ̀ yóò dọ̀la náà.
Ìgbà tí mi ìṣọmọ kékeré, màá take care ara mi náà. Besides, ṣebí Owóyọmí wà ní. I'll be fine.
Owóyọmí.
No problem, má worry, ó ti yé mi. Kó take care ara ẹ ṣá.
Okay.
Ó gbọ́.
Take care.
Kó wá nǹkan lò.
Sọlá. Sọlá. Kí ló ṣe é ṣe wà okay?
Actually, mo ń try àti meditate ni.
Ṣé wọn àti Ráfíù ńkọ́?
Ah, wọ́n ti lọ sí party.
Kí ló dé tí ẹ lè wá jí mi?
Ah, ah, wọ́n jí ẹ̀ náà, wọ́n ló sọ pé ò lọ.
Èmi?
Yeah.
Okay. Why tí wo ṣe wá tẹ̀lé wọn?
Ah, ah. Báwo ṣe máa tẹ̀lé wọn lọ́gbà tó sọ pé ò lọ? Kí mo fẹ́ lọ ṣe? Ó máa ní ìdẹ́ni tó máa take care náà. Àbúrò fi bẹ́ẹ̀.
Ẹ bọ̀.
Ṣé o need anything? Hmm? Ṣé o máa need anything?
Ọmọ, wọ́n ti gba penalty wọ throwing báyìí. Wọ́n gbà wọ throwing gidi ni o.
Kò lè yí ẹ.
Correct yẹ. Ah! Ẹ ti mú kọ́ńkiri yan. Ah, màá lá ẹ, màá lá ẹ pa. Màá rún ẹ bíi tissue paper. Ah! Ìṣàyànjú sọmọ inú lé. Irọ́. Ti mú kọ́ńkiri yan.
Ẹ́ ìwọ lọ́dà.
Wàhálà wàhálà ẹ̀fà mo lọ lè yẹ ẹni.
Ọlọ́run ṣe máa lọlé bàbá ẹ̀.
Èmi mọ̀ pé rọ̀rẹ́ báyìí là ń bára wa ṣe náà. Ah! Mi mọ̀ pé rọ̀rẹ́ báyìí. Ah! Owó yọ mi, ìwọ ooo pẹ̀lú gbogbo àtakọ síra wọn, ṣé torí pé o níṣẹ́ lọ́wọ́? Pé mi níṣẹ́ lọ́wọ́? Ah! Ah! Ó yà mí lẹ́nu. Ó dẹ̀ surprise mi, mi dẹ̀ rorú ẹ̀ sí ẹ.
Ṣeun, kí ni gbogbo àtàmọ̀ tó ń sọ yìí?
Ẹ́ tó fọ̀rọ̀ àtàmọ́ lẹ́nà. Máa wo nǹkan tó wúyọ mi lọ ṣe ṣá. Tẹ́lẹ̀ mi àtẹ̀lájọ lọ sí patí tí Bùsọ́lá sọ pé inú ń rùn òun, tá dẹ̀ ní kó wọlé.
Àjọ lọ ni. Nǹkan òun dé.
Ìgbà tí máa dé, Owóyẹmí náà ni mo béèrè tí mo wọlé o, tí mo béèrè lọ́wọ́ ẹ pé ẹ Bùsọ́lá ń kọ́ o, ó sọ pé ẹ òun ò mọbi tó wà. Ah, ó mọbi tó wà, sódò fẹ́ kú òun bí ni. Ṣé wọ́n fìfẹ́ ti gbé lọ ni? Oníkèmí pe nọ́mbà ẹ̀. Ìgbà tí máa padà pé nọ́mbà ẹ̀ ṣe lọ́mọ yẹn sọ pé ó fẹ́ rèpò ń ṣá.
Ah, honestly, Oyomi, ó disappoint me. Èèyàn burúkú ni ẹ o. Eléyìí tó kọ̀kọ́rọ́ gbọ̀n jọ bí àfa èèyàn gidi yẹn, àṣeyàn burúkú ni ẹ. Sọ ṣé pé o lè ṣe kan tó tó bẹ́ẹ̀ yẹn? Ah, Oyomi, èèyàn burúkú ni ẹ. Ẹni àṣàfù ni ẹ. Ah, ṣé pé o gé ọmọ yẹn bó ṣe wọ̀n ẹ́? Ah, o tó sá fún.
Ṣé máa lè jẹ́ kí n sọ̀rọ̀?
Ọ̀rọ̀ burúkú rà lẹ́nu ẹ, gbẹ́gbẹ́ ní sọ́n jáde. Ah, ó dójú tì mí gan. Ah,
Ẹ̀yin méjèèjì, ẹ disappoint me gan. Because mo ò lè ever believe pé allegation tó fi ń kàn mí ó lè jáde látẹnu wọ́ Ṣeun. Tí bá ka years tí ọ̀rẹ́ wa ta ti ń bá ọ̀rẹ́ wa bọ̀, á ti tọ́dún 9 báyìí.
Kò ní mí nì.
So ẹ mọ̀ nǹkan tí oníkálukú wa, ẹ mọ̀ nǹkan tá a lè ṣe, ẹ mọ̀ nǹkan tá a lè ṣe. Yes. Ṣeun. So wọ́n lè dúró kó dúró lé mi lórí kó máa sọ fún mi pé Bùsọ́lá pè ẹ́, ó sọ fún ẹ pé èmi fẹ́ rape òun. Ó dẹ̀ gbà sí lọ́nu.
Ẹ̀sùn parọ́ mọ́ ẹ. Ẹ̀sùn parọ́ mọ́ ẹ ni.
Ní Bùsọ́lá tó jẹ́ wípé. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan-an?
Kí ló ṣe náà? Ṣílẹ̀kùn náà.
Mi ò ní ṣí o, mo ò ní ṣí o. O kàn máa gbá ní mi ò ní ṣí, kò sí nǹkan kan tó fẹ́ sọ, mi ò ní ṣí. Kí ni gbogbo rádaràda yìí?
Kí ni rádaràdà ń bẹ̀? Kí lójú òrìrí?
Bùsọ́lá, mi ò ṣí, mi ò ṣílẹ̀kùn, mi ò ṣí. Kí ni mo fẹ́ ṣílẹ̀kùn fún?
Báwo ló yín ṣe báyìí? Ó lè ṣe bí ọmọ kékeré.
Ok, kí tó bá ká àmọ́ ru nǹkan tó fẹ́ ká máa ṣe yìí sìn, tó bá ká àmọ́ bẹ̀, irú ọ̀rọ̀ ló fẹ́ kí n máa sọ. Ìyàwó ọ̀rẹ́ mi ni ẹ̀ nà án. Irú ojú wo ló fẹ́ kó máa fi wò mí?
And so?
Kí lẹ̀yin obìnrin tẹ̀ sọ ilé ayé ìdá gan-an? Kí lẹ̀ sọ ilé ayé ìdá?
Ṣílẹ̀kùn yìí jọ, jẹ́ àṣẹ nǹkan tá a máa ṣe.
Èmi ò ṣe o.
Ẹ̀ẹ́ ẹ̀ẹ́.
Ẹ disappoint me gan o. And you guys are nothing but an ingrate. Ingrate lẹ́yìn méjèèjì. Ẹ ṣé, mo dúpẹ́ o.
ah, obìnrin. Ìwọ náà ṣe ṣèwádìí nǹkan ìdára kó tó wá. Ah, èèyàn burúkú ni ẹ o.
Kí ló ṣe ẹ́?
Àwọn amúnisọ́fọ́nà ni ẹ.
Kí ló ṣe ẹ́ tó ṣe irùngbọ̀n bí irùngbọ̀n Fáráò?
Ah, Ìfẹ́, báwo ṣe okay?
Mo wà pa.
Èmi ló ṣe.
Ẹ ti fẹ́ jáde ni.
Ah, yeah, èmi ti ń lọ síbi iṣẹ́, time ti lọ gan already.
Ọlọ́run máa lọ sọ pé mo tètè wá ń gbà yẹn. But you're looking very nice. As in, shirt yìí ó fit yín like ó fẹ́ mọ̀ náà.
Ah, really?
Ẹ má bínú o. Ah ah.
You looking as in all dúró lára yín firm.
Ìfẹ́, ó tún ti fẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ yà.
Ẹ̀yin náà mọ̀ pé fine boy ní so.
Ó tún ti bẹ̀rẹ̀, Ìfẹ́. Tó máa jẹ́ máa
Ẹ jẹ́ àsòtọ́ ọ̀rọ̀. Anyways, ẹ jẹ́ pa yẹn tì. Owó tẹ ní ẹ máa fún mi yẹn ni mo wá rán yín létí nípa ẹ̀.
Oh, that's true. Mo ti gbàgbé. Ah, mi ò dẹ̀ ní cash púpọ̀ nínú ilé yìí o. Ah, but you know what we're gonna do? Tí bá ti dé inú mọ́tò nsìn, máa ṣe transfer fún ẹ. Wàá get there before in like 10, 5 minutes.
Ẹ ṣé gan. Thank you. Thank you. Kẹ́dẹ̀ ní nice day, ṣe gbọ́.
Fẹ́. Okay.
Kí ló máa ń ṣe ọ̀rọ̀ ìpéyàn jẹ́ fashion designer mi ìpókó máa wọ̀wọ̀ kú ẹ̀wọ̀n kan tó post lórí Instagram, ó dẹ̀ ṣí gbogbo ẹ ti jí. Mo rí ẹ̀pẹ̀ ẹ̀sùn náà ní ṣe tẹ bá mọ ẹ, ó yẹ kẹ́ mọ̀, ó máa wá bí dáadáa náà. Ọ̀rẹ́ mi ní ẹ̀wọ̀n kan tó wọ̀ ṣe rí fashion designer lọ́rẹ́ mi yóò máa ránṣọ ọkùnrin, máa ránṣọ obìnrin, ó yẹ yín. So tó bá fẹ́ wá advertise àwọn design, àwa make sure pé ètò ṣíra lẹ̀ yẹn gangan lòun wọ̀ tó ń post orí Instagram. Ẹ wò ẹ bó ṣe ṣíra lẹ̀, ẹ̀yin náà rí i pé responsible lady kan gbọ́dọ̀ máa múra báyìí. Ó yẹ yín. Ẹ mọ̀ náà, ẹ rántí ẹ̀, ó máa ń wá.
This girl is beautiful.
Kí lẹ̀yin sọ?
Jẹ́ kí n wo dáadáa.
Ẹ lọ jàre, ta ló fa ṣe tó gbé kọ̀ pupa lásán? Kí ni?
Jẹ́ kí n wo picture
Ẹ má wò mọ́, kí lẹ mean? Ẹ mo ní wọ́n máa ń wá bí ẹ ti rí real life. Kí ni ẹ sọ? Ẹ má máa lọ máa believe picture on Instagram tó yẹ kó máa ti Photoshop ẹ pa. Kí ló ń sọ?
Ó mọ̀ ọ́n ṣẹlẹ̀, bá mi send picture sórí fóònù
Mi ò lè fún yín picture.
Ìfẹ́, why? Why?
Fún yín picture.
Ìfẹ́, júwe ṣọ́ọ̀bù ẹ̀ fún mi.
Kí lẹ́yìn fi ṣe?
Ṣé bí wọn náà ló máa ń ránṣọ ọkùnrin àtobìnrin? Jẹ́ kí n lọ síbẹ̀ kó ránṣọ fún mi náà. Jẹ́ kó ránṣọ sí mi lọ́rùn.
Ṣẹ̀rí, tó bá jẹ́ pé ẹ fẹ́ gbàṣọ fún mi, màá júwe ṣọ́ọ̀bù ẹ̀ fún yín. Ó yẹ yín, ó lọ́mọ tó pọ̀ ń bẹ̀. Tẹ́ bá gbàṣọ débẹ̀, anybody ló máa attend sí yín bẹ̀. Of which ó tiẹ̀ tún bọ̀ lọ́dọ̀ mi ń rọ̀lẹ́. So aṣọ tẹ́ bá fẹ́ gbé ẹ get it ready. So tẹ́ bá rí ní rọ̀lẹ́, ẹ dẹ́ ẹ gbàṣọ fún ìṣojú mi, tèmi náà dẹ̀ máa rí pé.
Ṣé òfin pé nọ́mbà ẹ̀ náà máa wà important láti gbà?
Mi ò lè fún yín nọ́mbà.
Àbọ̀ Ìfẹ́, ọmọdé yìí, nǹkan kan tó yà mí lẹ́nu nínú ọ̀rọ̀ ẹ̀ ni wípé àtìgbà tó máa ti ń wá sínú compound yìí tó máa ń wá ẹ wá, I mean, kò fine tó èyí pẹ̀lú picture tó yà.
A ní nǹkan tí mò ń sọ fún yín ni. Ẹ mọ àwọn Instagram pictures, ẹlòmíì máa ti treat ẹ pa. Ẹ ṣé mi mọ̀ ọ̀rẹ́ mi ni kò fine tó in real life, ó dẹ̀ kanra kú. Ha! Ó ní bàbá ọkọ̀ báyìí tó ń toast ẹ̀, oyè yẹn ó dẹ̀ pọ̀ sí ń fẹ́ra gan sef. Bọ̀bọ̀ yẹn, ah, ó ròyìn ẹ̀ fún mi, ó kanra. Kò ń ṣèyàn kan tó yàn lé ẹ kò gbàṣọ fún ní kẹ́ gbàgbé ẹ̀.
Ah! Lọ send picture sí mi.
Èmi ò lè send picture.
Hello. Ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah.
Báwo lẹ mọ ṣọ́ọ̀bù?
Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ. Ṣé ọkùnrin kankan ti ever sọ fún ẹ rí pé ó rẹwà lóbìnrin? Ẹ́ wọ́n máa ń sọ dáadáa mi, but ó yàtọ̀ sí bí mi ṣe ń sọ yìí. Ó rẹwà, ó fine. Ah! Ṣé lọ́jọ́ tí mo kọ́kọ́ fi ojú mi kan ẹ, ó dàbí kó má lọ mọ́ ni. Torí ẹ̀ mo ṣe wá wá ẹ wá sí ṣọ́ọ̀bù ẹ̀. Mo trace ẹ ni. Jọ̀ọ́ torí t'Ọlọ́run, gbà mí láyè, gbà mí láyè nínú ayé ẹ. Mo nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́ ẹ ni. Mi kàn fẹ́ fi ẹ́ ṣeré ọwọ́ lásán. I want to marry you because mo rí pé you're a good girl, a very calm girl tó tún níṣẹ́ lọ́wọ́. You know? Mo rí pé combination wa ó máa make sense. Jọ̀ọ́ torí t'Ọlọ́run, Arẹwà, fún mi ní chance, fún mi ní chance. Tí wọ́n bá kí ń pè ẹ́ lárẹwà, èmi á máa pè ẹ́ lárẹwà. Ó rẹwà lóbìnrin, ó fine.
Mo understand.
Yeah. Ah, o fẹ́ sọ̀rọ̀ àbí? Ó yé mi. Ṣorí ọ̀rọ̀ báyìí ó máa ń jẹ́ kójú tìyàn.
Ó máa jẹ́ kójú tí yóò mọ̀ nǹkan téèyàn ò rò ti tẹ́lẹ̀ tó kàn báyọ̀ lójijì, mo bí èèyàn ṣe máa máa feel. Mo understand ẹ, mo understand ẹ. At the same time, máa fún ẹ ní time tó máa fi rò ó. Ṣó yẹ ẹ bọ̀, má jẹ́ kó pẹ́. Jọ̀ọ́ torí t'Ọlọ́run bá mo fi bẹ̀, má jẹ́ kó pẹ́, okay? Don't worry, èmi ò níbi kankan tèmi ń lọ. Èmi á dúró díẹ̀, but màá kàn jẹ́ kó pẹ́ ni, okay?
Bukky,
Yeah.
ó máa lọ́rọ̀ kan tí mo fẹ́ share pẹ̀lú ẹ.
Okay.
Good news ni ṣá.
All right.
Ó ṣàmọ̀ ọkọ̀ owó ní oníbọ̀wá tó ń gbé lókè.
Oh, bọ̀bọ̀ tó ní nǹkan jákèjá.
Ah, tí máa ń dáná fún, tí máa ń lọ sọ́dọ̀ ẹ̀.
Mo máa ń rí ẹ náà, bó ṣe máa ń dáná fún.
Ó jẹ́ mọ̀ pé bọ́bọ́ ẹ̀, ó wà in love with me.
Really?
Mo confirm ẹni tí mo mọ̀. You need to see him as in tí n bá wà around. Bó ṣe máa máa ṣe, ara ẹ̀ ò ní balẹ̀ mọ́. Gbogbo nǹkan ló máa ṣe mo wà okay, tó máa máa fẹ́ mi lójú fẹ́ mi nímú. As in tí bá dáná lọ fún báyìí tó máa, ah no. As in bọ̀bọ́ yẹn ti like me jù. Mo wá wò pé ẹni tó single, tó dẹ̀ níṣẹ́ gidi lọ́wọ́, tó dẹ̀ wà responsible bẹ́ẹ̀ yẹn. So èmi gan-an mi mọ̀ gbà tí mo fall in love pẹ̀lú ẹ̀.
And has he told you?
I told you the guy is shy. Very shy girl, ma wọn shy guys now. Mo ní lè sọ, but wàá máa rí lójú wọn. You need to feel our chemistry.
Seriously? Kò tí ì sọ fún ẹ wípé òun love ẹ.
Tó bá ń bá mi sọ̀rọ̀ báyìí, òun gan ara ẹ̀ máa ń gbọ̀n. As in, ó love me. Ojú kan tí kò mọ bó ṣe fẹ́ sọ fún mi.
Ìyá chemistry, gbogbo chemistry yẹn, biology. Why are you throwing yourself at this guy?
No, I'm not throwing myself at him. Don't get me wrong. Àní òun gangan ló love me. Òun ló jẹ́ kí èmi náà fall in love pẹ̀lú ẹ̀. No, bó ṣe máa ń ṣe pẹ̀lú mi, kò kàn mọ bó ṣe máa sọ ni now.
Wait, babe, wait. Ṣé mo pé òun lọ sóko ẹ̀ tẹ́lẹ̀ léyìí? Yes, because now tó ń gbé ara ẹ súnmọ́ bọ̀bọ̀ ẹ̀. Do you know what? The guy will just sleep with you and it will end there because you are telling him that the guy is shy. Ṣé ó sọ fún ẹ pé ó shy? Ọkùnrin là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Wo tó bá ní ìdẹ́, ó máa sọ fún ẹ pé òun ní ìdẹ́. Nǹkan tó ní ìdẹ́ fún gbogbo oúnjẹ tó ń ṣe yìí, period.
Bukky, ṣó ti rí dentition ẹ̀ rí? Ó dàbí o understand. Tó bá wo bọ̀bọ̀ yìí dáadáa, wàá mọ̀ pé ah, it's just oh, a click.
Oh.
A click gan, ó kọ ẹ̀tẹ́ kó kọ ẹ̀tẹ́. Ṣé ìwọ ṣé o mọ̀ pa relationship tó mi? Tí bá rí love mo mọ̀.
Àbí ṣe mọ̀ pé ìwọ mọ̀ nípa ìfẹ́, ìfẹ́ lórúkọ ẹ, you understand? Anyway, kò sí wọn tó kàn mí, you understand? Ó kàn yẹ pé tó bá bẹ sùn sí tó ṣí ẹ sílẹ̀ sí ẹrẹ̀ yẹn sì tó bá taba ẹ, ó máa taba ẹ̀mí náà, and I wouldn't want that.
Ojú owó mi. Tí òkú ẹ̀tẹ́ lọ́rọ̀ love. Bọ̀bọ̀ yẹn love me. Ó dẹ̀ gbogbo èmi tí mo ti ẹ̀ fọ̀rọ̀ lọ ẹ̀ ni. Ṣé kí ni ìwọ mọ̀ pa love? Ah, ó mọ̀ kọ́kọ́ pa love now. Mo ti ní àwọn relationships, a lot of relationships before you now. Ah, oh, ah, wàláì, bọ̀bọ̀ yìí love me.
Of course, wọ́n pe ìfẹ́ lórúkọ ẹ ń jẹ, ìwọ mọ̀ nípa love. Ó kì í gbọ́ràn, ó kì í gbọ́ràn, títí ẹ ló máa ń yẹ, don't worry, ló máa tọ́ka lójú ẹ, carnival ni.
Ṣá máa pariwo kó má jẹ́ kí ẹni ẹlẹ́ni gbọ́ nǹkan tó. Ah, uncle, ẹ jọ̀ọ́ ẹ má bínú pé oúnjẹ yẹn pẹ́.
Ìfẹ́.
Ọjà ni mo pẹ́ sí ṣẹ́gbọ́n.
Ah! Ìfẹ́.
Yes.
It's okay. Èmi náà wò ó pé oúnjẹ yẹn ti. Ebi yẹn ti ń pa mí náà lọ́nà.
Ìyá. Mo tiẹ̀ take time mi gan tí mo fi.
Thank you.
Ẹ rójú ọbẹ̀ yẹn.
Ojú ọbẹ̀ yìí máa ṣe mẹ́dẹ́mẹ́dẹ́.
Ẹ taste ẹ kẹ́ o.
Ah, mo tiẹ̀ ti ń trace there already. Mo ti ń trace ẹ̀ gbogbo àwọn nǹkan tó ń odò tó ń jáde yẹn.
You're a very nice person. Ah, ah. Màá ṣe fún yín. Ṣé nice? Ah, jẹ́ n bá yín get to.
Thank you. In fact, ilé ìgbọ̀n tí mò ń jẹ ó dùn ju ti normal normal one tó máa ń, yeah.
Really? Ah, thanks for the compliment.
Ó dùn bí àtòrí ẹ̀kan ló lè pẹ́.
Tó bá ti di later, màá bá yín ro sẹ̀mó.
Pẹ̀lú ẹ̀fọ́ àbí tó lédè nú àti ẹja oríṣiríṣi.
Okay. No problem. Màá ṣe fún yín.
Òun ni mo fẹ́.
Ṣé ṣáà enjoy ẹ̀?
Mo fẹ́ mú enjoy ẹ̀ bàjẹ́. Òwò kan mo rí kó enjoy ẹ̀ pẹ̀lú ojú àbọ̀ fẹ́ jẹ.
No, ah, mo tẹ̀ tí kú tẹ̀.
Ìwọ náà ló mú síbí ká jẹ jẹ.
No. Ẹ ṣáà máa jẹun, ẹ má worry, mo wà okay.
Ó sọ
Smile yìí náà ṣáá ni.
Mo ló máa ń dá lọ́rùn gan.
Ẹ mọ bẹ ṣe máa ń smile. Ẹ pẹ̀lẹ́.
Ìfẹ́ ìfẹ́.
Ṣé ẹ enjoy it? Ẹ pẹ̀lẹ́. Ṣé kí ni? Ẹ pẹ̀lẹ́.
Ìfẹ́. Ṣọ́bọ̀.
I'm fine.
Ah, Balkis, báwo ni ló ṣe?
Owóyọmí. Báwo? Mo wà okay.
Ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú. Ah, Owóyọmí, jọ̀ọ́ torí Ọlọ́run. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ lẹ́dẹ̀. Owóyọmí, tó bá níbi kíbi tí mo ti ṣẹ̀ torí Ọlọ́run, mo fẹ́ kó dáríjì mi. Ìgbà ẹ̀mọ́ ni, jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọ̀gá o, babe, Balkis, kò sí wàhálà. It's alright.
Sister, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Rírí tí mo rí, mo rí pé ẹ̀yin ni ìyàwó Owóyọmí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bá mi tọ́jú ẹ̀ dáadáa. He's a nice guy. Gbogbo nǹkan tó bá ti fẹ́ pátá ni kẹ́ bá mi bá fẹ́. Èyí tí ò bá ti fẹ́, ẹ jọ̀ọ́ ẹ má bàa ṣe. As in, there is something about him. Kò fẹ́ kí èèyàn máa parọ́. Ṣẹ gbọ́, ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Alright, kò take care ṣùgbọ́n.
All right, bye bye.
Ó ṣe.
Náà rí mo rí níbi ẹni tó ti change, like bí ẹni tó ti ó ti wà more matured ju ti tẹ́lẹ̀ lọ.
Well, good for her. Tó bá change fórí ara ẹ̀, tí ó bá change fórí ara ẹ̀ náà ni. You see, baby, ọkùnrin ò gọ̀ ọ́. Ṣé o rí ọkùnrin tó bá gentle, tó tún wá láàánú fún obìnrin bí irú títí mi báyìí, wọn kì í ṣàrìndìn, ọmọ nǹkan tó ń ṣe. Kò sí bó ṣe fẹ́ parọ́ fún ọkùnrin bẹ́ẹ̀ tó, kò sí ọjọ́ kan òtítọ́ máa fojú hàn. Ọlọ́run ṣọba àká, Ọlọ́run dẹ̀ kì í sí lẹ́yìn alábòsí. Tó bá ń ṣàbòsí, tó ń ṣe pẹ́pẹ́ fi, tó ń ṣe pẹ́pẹ́ fi, kò sí àṣírí ẹ̀ máa tú lọ́jọ́ kan.
Yeah, you're right.
So torí ẹ̀ mo ṣe máa ń sọ wípé tèmi ò bá sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ nípa past mi, tẹ́ni yẹn dẹ̀ wá tó wá bá ẹ, tó sọ ọ̀rọ̀ tó sọ fún ẹ, tó sọ fún ẹ, how will you feel? I'm very sure pé inú ẹ ò ní dùn. But for the fact that wípé mo ti bá ẹ sọ, so ó máa ń da kí partner kan máa finú hàn síra wọn, kó dẹ̀ máa sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wọn so that trust á lè strong between each other.
Yeah, you're right. Òótọ́ ló sọ. Ó máa ń da kíyàn sọ òótọ́ fún partner yẹn, kíyàn sọ past yẹn. But what are you trying to say? Ṣé mo fi nǹkan pamọ́ fún ẹ ni?
No.
Of course, gbogbo nǹkan tó yẹ kí n sọ fún ẹ mo ti sọ fún ẹ.
I know. Nǹkan tí mo kàn tún try láti sọ fún ẹ ni wípé maybe you might have forgot something to tell me. O lè ti gbàgbé oríṣiríṣi nǹkan láti sọ fún mi, bóyá nǹkan mi tó rántí. So mo wá fẹ́ fi ọ̀rọ̀ igi tó fi jẹ́ ọ, maybe you try and strike back like, okay, mi ti sọ ilé fún ọkọ mi ò jẹ́ kí n tútù sọ fún.
Ó dáa o, Mr.
You're welcome.
Èmi ò ní any other thing. Gbogbo nǹkan tí mo ní láti sọ pátápátá ni mo ti sọ fún yín.
Are you sure? Are you sure? Are you sure? Are you sure?
Èyí owó yọ mí.
Mami.
Owó yọ mí.
Mami.
Ẹ̀mélòó mo pè ẹ́?
Ẹ̀mí ìjìnlẹ̀ ṣe pè mí sí.
Ee, tààrà ẹ̀ mà ni mò ń sọ fún ẹ. Akékèké awíwí ayányán. Kó o mú ìyàwó wálé. Ibi pẹlẹbẹ báyìí náà là ń jọ̀bẹ sí. Àtètè bímọ dẹ̀ rèé, òun là tètè jèrè ọmọ. Ṣé o fẹ́ fi irun funfun ọmọ nursery school ni? O fẹ́ kọ́ ọmọ tẹ̀ jọ jẹ́gbẹ́, ọmọ tí wọ́n bí kọ́ máa pè ń bọ̀dà. Ẹ lọ wá nǹkan kan ṣe sọ̀rọ̀ ààrẹ o. Wá nǹkan kan ṣe sọ̀rọ̀ ààrẹ. Kí ló dé náà? Wà nǹkan àbí o lè ṣe?
Ọ̀hún, mami.
Kò fẹ́ yé mi ni. Mo gbé mi mo bí ẹ. Ẹ ṣàlàyé fún mi kí n lè mọ bí ti máa kẹsẹ̀ mi bọ̀.
Mami, ẹ wo gbogbo ìtẹ̀sán yẹn kò rí bẹ́ẹ̀ rárá. Ṣé rí àwọn girls òde òní yìí, wọ́n lóòótọ́, onírọ́ ló pọ̀ jù nínú wọn. Tó máa sọ fún yín pé òkè o, ilẹ̀ ti ṣú o, tó dé jẹ́ sí wípé ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni. Tó máa fi dúdú àwọn fi pe funfun fún yàn. Ṣé irú obìnrin bẹ́ẹ̀ lèèyàn fẹ́ gbé sílé tí wọ́n fẹ́ spend gbogbo life èèyàn pẹ̀lú? Nǹkan tó ń bè mí lẹ́rù nìyẹn tí mò ń ṣe tí mò ń béèrè nǹkan kan wá bá yín. But mo ti rí èèyàn kan sí ṣá.
Ó ti rí kan. Àwọn sọ fún mi ọkọ mi kó tiẹ̀ kọ́kọ́ fìyẹ̀ wá dùn mí nù.
Ah, mo fẹ́ sọ fún yín nǹkan mo ṣe yín, mò ń wò, mò ń assess ẹ̀ náà, but gbàtẹ́lẹ̀ tó dín pé ti fẹ́ máa bínú sí ṣe mọ̀, Motúnráyọ̀ lórúkọ ẹ̀.
Motúnráyọ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ aráyọ̀ gbẹ̀yìn náà níbẹ̀ agbára Ọlọ́run. Àmọ́ wàá gbọ́ o, kíní kan wá bẹ̀ o. Wọ́n ní abéèrè kì í ṣìnà o. Kí ká lọ wádìí ọmọ yẹn wò, ká mọ̀ bóyá ètò máa rọ̀ wá lọ́rùn ni. Ṣó ti yé ẹ? Tá a bá lọ wádìí, àjọ máa lọ ni. Ìwọ fúnra rẹ máa máa fetí ara ẹ gbọ́. Kò sí pé mò ń bọ̀ nílé tí wàá jíṣẹ́ fún ẹ.
Tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, kò sí wàhálà.
Ṣe ọ̀nà tí ó rọ̀ ẹ́ lọ́rùn ni ó gbà yọ sí ẹ.
Báwo ló ń ṣe báyìí? Mo lè ń pè kó gbé kọ́ọ̀lẹ̀. Báwo ló ń ṣe báyìí torí Ọlọ́run? Àti bí 2 weeks sísìn kò bá mi sọ̀rọ̀. Kí ni tí mo gbélé, for God's sake? Why? Ṣé ìwọ ti bá nọ́mbà mi? What is happening now? Ah. Hey. Kí ni mo tún ṣe báyìí? Tún ṣe lè báyìí? Kí ló tún ṣe lè báyìí? Hey, wọ́n lọ. Hey.
Uncle, ẹ káàsán.
Ìfẹ́, ó ń lọ club ni?
Rárá o, ẹ̀yin ni mo wá rí. Ó lọ́rọ̀ tó wà very important tí mo fẹ́ bá yín sọ. Ṣé rọ́rọ̀ tí mo sọ yìí? Ah,
Oh, Ìfẹ́.
Uncle owó, ara ò kí n sáfara náà. Mo lọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ ni. Ṣé rí, mo discover pé ẹ shy gan. Mo dey understand. Ṣé rí, ọkùnrin tó bá wà responsible, bó ṣe máa ṣe nìyẹn, wọ́n máa wà reserved. Ṣé rí, bẹ́ ṣe ń ju gbogbo àwọn signal yẹn, gbogbo ẹ̀ ni mo rí. Mo wá wò pé, ah, uncle owó, wọ́n shy gan. Tí mountain ò bá lè lọ bá Muhammed, kò sí nǹkan tó bá burú jù tí Muhammed tó bá lọ bá mountain náà. So òun ni mo fi ọ̀kan kún èjì tí mo wò pé kí n jẹ́ kí gbogbo kinní yẹn kó easy fún yín. Ṣé gbogbo ọ̀rọ̀ tẹ́ ti ń try láti sọ tí ò jáde tẹ́ ṣáà mọ́ mọ́ra yẹn, mo fẹ́ kẹ́ mọ̀ pé mo ti gbọ́, mo dẹ̀ ti gbà.
Ó máa ṣe o. Ó máa ṣe o. Ìfẹ́, ó ṣọ̀pọ̀ wa òkè.
Mo wà òkè.
O dẹ̀ fi ń pé bóyá òtútù mú ẹ láti inú torí bó ṣe ń ṣe tó ń ká bí ẹni tó ní gìrì yìí kò yé mi.
Ṣé rí, gbogbo ọ̀rọ̀ yín ló yé mi. Ẹ má try láti pretend.
You see, Ìfẹ́, let me tell you something. I'm not for that. Yeah. Nǹkan tó ń try láti máa bring up yẹn, èmi ò sí fún yẹn o.
Oh, ṣe
Oh, don't near me.
ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Don't near me.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo ń rí bẹ́ẹ̀ ṣe ń tọ́jú mi, tẹ́ ń ṣe everything, tẹ́ pé máa máa ṣẹ́jú sí mi, máa ṣe everything, tẹ́ máa tẹ́ wà nice. So mo wá wò pé ẹ like me, èmi náà dẹ̀ like yín, so kí là ń ṣe drama fún? Kí n come out. Ẹ wo, ẹ má pretend. I know you like me, but I like you too.
Ìfẹ́, mi ò sí fún gbogbo yẹn o. I'm not for that. Kí ló ṣe é now? Okay, you know what, Ìfẹ́, relax. You are a beautiful girl.
Oh, ẹ ṣé gan.
Ó wá mọ nǹkan tó fi wá kó gbogbo ẹja. Ó tún wá mú oúnjẹ sí.
Ṣé rí, uncle wẹ́ burú gan. Ẹrú tiẹ̀ tí kọ́kọ́ bá mi kọ̀ sáré kó ṣàkárà bolẹ̀.
Ó kàn jẹ́ wípé mi ò ní interest nínú ẹ.
Ẹ ní sùúrù, ọ̀rọ̀ yín ò yé mi. Pé as in ẹ like me rárá.
Ìfẹ́, mi ò ní interest nínú ẹ fún àwọn eré tó fẹ́ máa bring up sórí table mi. I'm not for that.
Mo mọ̀ pé like mi, èmi náà dẹ̀ like yín, so ẹ ní láti pretend now. Ẹ jẹ́ kí n tiẹ̀ try la ṣé rí.
Ìfẹ́, don't do that. Don't do that. Dìde nsìn kò bọ́ síta. Thank you.
Kí lẹ fẹ́ kí n.
Ìfẹ́.
Okay. Hey.
Àbí kí ni nǹkan tó rùn pẹ̀lú ìfẹ́? Oh. Àbí torí pé mo ti nice sífẹ̀ẹ́, mò ń fún lówó, Ó ń bá mi sóúnjẹ. Ìfẹ́ ti get it wrong o. Ìfẹ́ ti get it wrong. Oh, come on now, Ìfẹ́, mo lè fẹ́ ẹ. Mo lè fẹ́ ẹ. Ó mà dáa kí wọ́n máa ṣoore mọ́ níwọ̀n o. Àbí kí ni gbogbo ilé ìbá ẹsẹ̀?
Bíọ́dún, mi ò mọ nǹkan tí mo ṣe fún Owóyẹmí o. Láti bí 2 weeks kò gbé call mi. Mo pè pè pè, kò gbé. Mo send text message sí, kò respond. Mi ti understand nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé bí tí bá ṣe, ó máa pè mí, ó máa sọ fún mi. Ó dé bá mi pè é. Mo fi nọ́mbà mọ́ mi pè, kò gbé. Tí bá tún fi nọ́mbà ẹlòmíì pè, tó bá ti gbóhùn mi báyìí, ó máa kọ̀ tẹ̀ ni. Mi mọ nǹkan tí mo ṣe fún.
Ó dẹ̀ sọ pé ẹ̀jà.
Àjà àjà, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. The last time tí mo lọ sọ́dọ̀ wọn, mo pass night ńbẹ̀, mo ṣe breakfast kí n tó lọ, mo ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe. Kò dé sọ anything. Òun á pè mí tí n bá délé, bó ṣe di pé mi ò gbọ́ anything lọ́dọ̀ ẹ̀ mọ́ nìyẹn.
Because ó ṣì ń sound so unusual wípé kò pick call ẹ for the past 3 weeks. Because Owóyọmí tó ń sọ yìí, èmi àti ẹ̀ ṣì wà few days ago. Mo dẹ̀ béèrè ẹ, ó sọ pé ó wà okay, and bó ṣe sọ̀rọ̀ gó sọ̀rọ̀ bí kò bí everything wà okay pẹ̀lú ẹ̀mí èjì. Ajá tó bá ti wá ń rí ni tẹ́lẹ̀ tó ń jùrù, tó bá dì í tó rí ní sìn tó ń gbó àbí tó ń sá fún yàn, definitely something is wrong somewhere.
Tó bá tiẹ̀ jẹ́ pé nǹkan kan ló ṣẹlẹ̀, bóyá mo ṣe nǹkan kan fún tí mi ò mọ̀ ní, á ṣáà sọ fún mi, á pè mí, á sọ fún mi.
Okay, fine.
This is not fair.
Fine, sori mi ò ní fẹ́ kó worry ara ẹ̀ too much. Tí bá ṣe ń lọ sìn, mi ò ní pè lórí phone because ó yẹ kí n pè ń sìn, but mi ò ní pè. Tí bá ṣe ń lọ sìn, ọ̀dọ̀ ẹ̀ ni mo ń lọ. Nǹkan tó ṣẹlẹ̀ gangan tó ṣe di pé ìwọ tó jẹ́ pé kò lè do without ẹ̀, tó ṣe wá di pé ó wá ń bẹ̀rẹ̀ sí avoid calls ẹ̀, ó máa ṣàlàyé ẹ̀ fún mi.
Bíọ́dún, bá mi bá sọ.
So fọkàn ẹ balẹ̀.
Tó bá lè bá mi bá sọ, inú mi á dùn because mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ṣùgbọ́n
Ọkàn mi ò balẹ̀, kí ni mo ṣe fowó yọ mí?
Fine girl ni ẹ, má fi ronú bà beauty ẹ jẹ́.
Tí bá tiẹ̀ ṣe, ó máa sọ fún mi.
Trust me. I need trust me sẹ́, ṣé bó ti sọ fún mi, èmi á yanjú gbogbo ẹ̀. Ṣùgbọ́n ọ̀nà bó ló ń lọ kí n bí ẹ lọ́nà ká ẹ́?
Mi ò lọ́ọ̀bì kankan, mo fẹ́ padà wọnú ilé.
Okay. So màá pè ẹ́ lọ́la láti fi lọ́ba, ṣùgbọ́n alright then, kó bá ń kí mọ́ sí.
Alright
Alright then.
Babe, kí ló ń ṣe? Ṣé mo pé àti àná ni mo ti ń wo ẹ̀ káàkiri nílé wa, kó máa rìn kiri. Ó mọ̀, ó tiẹ̀ bá mi sọ̀rọ̀ gan dáadáa like you used to do. And you're not eating. What's wrong with you?
Ṣé bí mo ṣe ń ṣe látàná yẹn, ó ṣò pé mo wà worried?
Ah no, ó ṣò nǹkan ṣe ẹ́. Ó ṣò pé nǹkan ṣe ẹ́ gan.
Ọ̀rẹ́ mi, nǹkan kan ló ṣẹlẹ̀ sí mi, mi mọ bí mo ṣe fẹ́ sọ ni. Ó wúwo. Mo tẹ̀.
No, what happened? Kí ló ṣẹlẹ̀?
Ah, mi ò mẹ́nu tí màá fi sọ. Mi ò believe pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó lè ṣẹlẹ̀ sí mi.
Oh God, Bukky, come off it. Kí ló wúwo tó lè sọ? Ìfẹ́ bá, you know now, èmi Bukky ni now, ó lè bá mi sọ̀rọ̀ now. Sọ fún mi nǹkan tó bá ń ṣẹlẹ̀.
Uncle owó ni ó ṣàmọ uncle owó níbọ̀wá tó wà lókè. Tí mo sọ fún ẹ pé chemistry wà láàárín wa, ní pé ó like mi tí mo dẹ̀ like.
Okay, ẹ̀yin kí ló ṣẹlẹ̀ sí? Ṣé mọ́tò gbà ni?
Nǹkan kan ò ṣe é. A ní ó mọ̀ pé shy person ni. Bàbá tí mo dẹ̀ sí ní gbogbo signal yẹn pé ó like mi, mo wá wò pé bóyá kí n help ẹ̀. So mo wá, mo make move. So mo wá sọ fún pé èmi náà like ẹ just as bóun náà ṣe like me.
Okay, ìwọ no mọ̀, ìwọ you be the adult ní tí ẹ pé o mọ̀ ìgbà tí òun ò lè sọ̀rọ̀, ìwọ kàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Exactly.
Eh, so there's nothing wrong in that.
Bóyá kí èèyàn ṣe ní tí ó máa rí pé ọkùnrin like èèyàn tí ó dẹ̀ sọ̀rọ̀, èèyàn lè sọ fún, èèyàn lè bá sọ. You understand?
Of course. Ẹ kí wá ló ṣẹlẹ̀?
Ó bínú ni. Tó ń sọ pé irú ọ̀rọ̀ wo ni mò ń sọ lẹ́nu. Lẹ́yìn tí mo mọ̀ pé ó like mi, tí mo dẹ̀ like ẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé okay kí n sọ. Ló bá change ẹ̀ mọ́ mi lọ́wọ́, ló wá bẹ̀rẹ̀ sí ní sọ pé òun ò attracted to me, òun ò ṣe wọn mọ̀, as in I felt so embarrassed, as in irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò ṣẹlẹ̀ sí mi rí láyé mi.
Oh God. Mi ìfẹ́ jí o, lápàlá ni mo lá mi fẹ́ jí.
What's funny? Kí ló funny? Someone tí mo sọ pé mo love, tí mo dẹ̀ mọ̀ pé ó like me, bó ṣe wá deny ẹ̀ lójú mi, tó ń wojú mi, tó dẹ̀ deny ẹ̀ mi ní kò yé mi, ó dẹ̀ ń sọ̀rọ̀, ó dẹ̀ ń rẹ́rìn.
You know, you're so sorry. Ọmọ funny. Hey, Ìfẹ́, àfìgbà tó tẹ́ tán. Hey! Àfìgbà tó tẹ́ tán wo. Ṣé mi ò wọ́n ẹ? Ó kàn lọ gbéra ẹ fún bọ̀bọ̀ yẹn just like that. Ó lọ chip in ara ẹ. Look at you. Beautiful girl like you. Lọ chip in ara ẹ fún that.
Lóòótọ́ ó embarrass mi gan. Mi ò dẹ̀ expect ẹ̀ látọ̀dọ̀ ẹni tí mo mọ̀ pé òun náà like me. Ọ̀rọ̀ irú mi lójú o. Mo dẹ̀ ń suspect pé kó má jẹ́ pé àwọn ará abúlé wa náà tí fẹ́ kí n marry because this guy likes me. Bó ṣe wá sọ pé òun like me ni kò yé mi.
Táwọn tábúlé ò fẹ́ yẹ kó bá rẹ̀. Babe, wake up. You understand? Lápẹ́ òun lálàá ni. Jí sáyé kó wake up to reality. Oh, it's happening live. He doesn't want you. That's all.
Iṣẹ́ ọ̀rẹ́ tó dáa.
Hey, yo.
Tó lè mọ̀ pé ẹni tí mo like ni mo sọ̀rọ̀ ẹ̀.
I'm being to love.
Ọlọ́run á máa ṣe o.
Oh.
Owóyọmí, nǹkan kan ni mo gbọ́ tí mo dẹ̀ ń wò pé tí nǹkan bẹ́ẹ̀ yẹn fi lè rí bẹ́ẹ̀, definitely there must be something behind it. Motúnráyọ̀ ló pè mí, ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi. Gbọ́, kí ló dé tí Motúnráyọ̀ sọ pé òun ti ń pè ẹ́ for the past 3 weeks tó bẹ̀rẹ̀ sí avoid calls ẹ̀? Ó ní tóun bá tún lo fóònù mọ́mísí òun láti fi pè ẹ́, tó bá ti rí pé kọ́ òun nọ́mbà mọ́mísí òun ò ní pick ẹ̀, tó bá lo fóònù ẹlòmíì, tó bá ti gbọ́ pé òun ló ń sọ̀rọ̀ bá ṣe ló máa kọ̀ tẹ̀. Why tó ṣe rí bẹ́ẹ̀? No, sọ fún mi, kí lọmọ yẹn ò bá ṣe lọ́mọ tó claim pé o nífẹ̀ẹ́, tèmi náà mọ̀ pé o nífẹ̀ẹ́ ọmọ yẹn, ọmọ tó yẹ pé tó bá rí báyìí o kì í lè sùn, o kì í lè wò. Kí ni ò bá ṣẹlẹ̀? Ṣé o fẹ́ pọmọ lọ́mọ dànù ni? Àǹtí bá dẹ̀ràn ti dáadáa, ṣé wọn ké just few days ago mo ṣe ń bi ẹ́ pé bàbá ò ní Motúnráyọ̀, that you told me ẹ ó wà okay, like kò sí nǹkan kan tó wrong láàárín méjèèjì. No, tell me, kí ni ò bá ṣẹlẹ̀ gangan? Mo fẹ́ mọ̀, mo fẹ́ kọ́ fẹ́ mọ̀ nǹkan tí ó bá ṣẹlẹ̀ gangan. Tó bá ní point, màá ṣe àmọ́ nǹkan tí màá sọ. So sọ fún mi,
Bíọ́dún.
sọ nǹkan tó bá ṣẹlẹ̀, mò ń gbọ́.
Inú mi dùn pé ó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan lára àwọn ọ̀rọ̀ tó ti ń sọ̀rọ̀ lọ́wọ́ látara. Ó ní pé o mọ̀ pé mo nífẹ̀ẹ́ Motúnráyọ̀ gan. You know how much I love her so much. See, ó ní tí ò bá nídìí, obìnrin ò kì í jẹ́ kúmólú. Ọ̀rọ̀ future mi wà important gan. Wọ́n mi jẹ́ kó máa yé mi wípé mi ò lè fẹ́, mi ò dẹ̀ lè fẹ́ náà ni. Ṣé mo máa kọ̀rọ̀ sí ìyá mi lẹ́nu ni? Ẹ́ ṣé máa kọ̀rọ̀ sí ìyá mi lẹ́nu ni? Wọ́n rí jù mí lọ. Àwọn ló mọ nǹkan tó rí tó fi sọ bẹ́ẹ̀. Nígbà tó rọdé ti wá rí báyìí, kí ló fẹ́ kí n ṣe, Bíọ́dún? Kí ló fẹ́ kí n ṣe? Ó mọ bí ṣe nífẹ̀ẹ́ Motúnráyọ̀ tó. Ó mọ̀ pé ìfẹ́ báyìí ó máa ń wà lórí ẹ̀mí mi ni. Èmi gan gbogbo kíní mò ń jìyà ẹ̀. Kò dé sí bí mo ṣe fẹ́ explain fún Motúnráyọ̀ tó máa understand. Kò lè ever understand me.
Ah, God, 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 God. Ṣòrí, tí bá sọ pọ́rọ̀ tó ṣẹlẹ̀ pé kò le, irọ́ ni mo pa. Ó sọ sí mi lẹ́nu, kódà ó tún buyọ̀ sí. Future. Future ṣe pàtàkì, ó ṣe kókó lóòótọ́. But all the same, all the same, we all know how this girl is madly in love with you. Tó bá kọ̀ déédéé ní pé o kọ̀ déédéé fi ọmọ yìí sílẹ̀, bíi pé o kò fẹ́ kó bọ́ máa fẹ́ bàtà yé ọmọ yìí jẹ́ ni. Ọmọ yìí ó lè poison ara ẹ̀ tó bá para ẹ̀ dànù all because of you, then ọrùn ẹ lẹ́lẹ́ṣẹ̀ wà. But ọ̀rọ̀ tó wá so mọ́ future lọ́sẹ̀ yìí, ó máa le gan o, ó máa le gan o. Okay. Ó mọ nǹkan, ọ̀rẹ́ mi, tọ́rọ̀ bá rí báyìí, ọpọlọ la máa fi ń ṣe.
Máa fẹ́ kó lo ọgbọ́n kan because o kò lè fọmọ yẹn lẹ́bẹ̀ẹ́ o. You have to respect her feelings. Nǹkan tó máa ṣe nísìn ni pé tó bá jẹ́ pé bóyá bí ẹ̀ẹ̀mẹrin lẹ máa ń ríra yín lọ́sẹ̀, try láti reduce ẹ̀, jẹ́ kó jẹ́ bí ẹ̀ẹ̀kan bẹ́ẹ̀ méjì. That is number one. Tó bá jẹ́ pé bóyá bí ẹ̀ẹ̀márùn-ún, ẹ̀ẹ̀mẹ́fà ni wà tí ẹ máa ń sọ̀rọ̀ lórí fóònù kí ọjọ́ kan tó ṣú, try láti reduce ẹ̀ bóyá bí ẹ̀ẹ̀kan or ẹ̀ẹ̀mejì. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ á di pé máa pọ̀jọ́ kan ọjọ́ méjì jẹ́ tẹ́ni sọ̀rọ̀. With that, she's gonna get into that system. Then wàá ṣàwo ọgbọ́n tó máa fi play ẹ̀, tó máa fi filẹ̀ bọ̀ pé kò kàn nípò kan sáré filẹ̀ bẹ́ẹ̀. No, it's not fair. Ó yẹ kí ìwọ náà yẹ kó respect feelings ọmọ yẹn. Hmm? Can you do that?
Ẹ wo bàbá, ọ̀rọ̀ nípa ìrìn àjò ọmọ mi mo bá wá, nítorí mi ò fẹ́ kó ṣí ẹsẹ̀, mi ò dẹ̀ fẹ́ kó ṣí léyà lórí ọ̀rọ̀ ìyàwó tó fẹ́ fẹ́. Túnráyọ̀ lórúkọ ọmọ náà ń jẹ́.
Ọ̀rọ̀ tó dáa ni. Ẹ̀yin ìyá wa, wọ́n ní tọ́rọ̀ bá rújú, àbò rẹ̀ léèrè. Ẹ̀yin mọ́ ẹ wá. Àgò àgò, àgò àgò, àgò àgò, amọ́roro amọ́roro, orúkọ àgbẹjọ́, alàróró alàróró, orúkọ àpòsùnmàrè. Bọ́jọ́ bá là, ọ̀yà là pérégedé, àlàgbò bá ní tòṣùmàrè. Bẹ́jà bá sọ nílò omi, àríro omi. Bí kòǹkò bá sọ lálẹ́ odò, àríro odò. Ẹ̀ làwòrì, ẹ̀ làwòrì, ẹ̀ làwòrì. Ìyá wa, ṣé ẹ rí tí mo rí lọ́wọ́ arákùnrin yìí? Ǹjẹ́ tí n bá sọ fún yín, ṣé ẹ gbà mí gbọ́ bí?
Àgbàgbọ́.
Ẹ gbà ń gbọ́, yóò dáa fún yín. Ẹ wo, nígbà tí mo yẹ ọwọ́ ọmọ yìí wò, wọ́n jẹ́ kó yé gbagba gbàǹgbà pé wọn ò lè fẹ́ra wọn.
Màámi, kí ni kílè tó ń sọ yìí? Kí ni kílè tó ń sọ yìí? Ẹ dẹ̀ believe nǹkan tó ń sọ yìí.
Má bìlíìfù nígbà tí ṣe ni mo ṣe mú bàbá yìí, bíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni bàbá yìí. Tó bá sọ pé nǹkan báyìí ni bẹ́ẹ̀ ni, tó bá sì ní bí ìrọ̀lẹ́ ṣe wà yóò dà àárọ̀ kùtùkù mọ́ wa lọ́wọ́, yóò dà. Èmi ti gbà o.
Ẹ wo ìyá wa, tí n bá fi ẹnu mi ìgé ẹran fún yín, ẹ lè má jẹ́ o. Àmọ́ tí n bá fi sọ̀rọ̀ fún yín, ẹ mọ̀ pé n tí mo sọ gbangba gbangba ọ̀rọ̀ gidi ni. Èmi mo sọ bẹ́ẹ̀, èmi bá ń bẹ ọmọ àdùn àgbà, arígbára momi kan arídẹ́kọ̀fọ̀ sí, ọmọ burúkú tó kọ dé yẹ ẹ̀bọ ẹkún, ọmọ tí ń wá kú tí ìrètí lẹ́sẹ̀ kànga. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ìyá wa, n ò lè fẹ́ra wọn. Bẹ́ẹ̀ ni, ká wí fún ni ká gbọ́, awo ilé alára, ká sọ̀rọ̀ fún ọmọ èèyàn kó gbà, awo òde ìjérò, àwí ìgbọ́, àfọ̀gbà ní mọ́ tìka àbọ̀nù, òní tìka àbọ̀nù ń tiẹ̀. Wo ìyá wa, n ò lè fẹ́ra mọ́ sọ fún yín.
Bàbá, mo gbọ́ nǹkan tẹ́ sọ, mi ò ní mi ò gbọ́, àmọ́ mo ò gbà. Kí la lè ṣe sí? Kí ni nǹkan tẹ́ mọ̀ pé òkè a lè ṣe sí tí mo lè fi fẹ́?
N tí mo sọ fún ẹ ò fẹ́ gbà mí gbọ́. Ìyá wa mọ̀ mí, ó ti pẹ́ ti pẹ́ tètè wá àyín. N tí mo sọ fún ọ kò jù bá ń lọ.
Màámi, ẹ jẹ́ àwọn àlọ́.
Tó ti yá lílọ ní àlè ṣe nǹkan kan tí náà lọ sọ yẹn.
Ṣé mo máa mọ̀ọ́mọ̀ máa lọ cook irọ́, máa dẹ̀ gbé wá síwájú ẹ, máa sọ fún ẹ? It's not possible. Baby, you know very well that I love you so much. Ó dẹ̀ mọ̀ wípé mo ò fi kankan bò fún ẹ nípa ọ̀rọ̀ ayé mi. So why tí màá kàn ṣe jí lọ́jọ́ kan tí màá ṣe sọ pé okay o, àwọn kan sọ pé o, èmi àti ẹ o, a lè fẹ́ra wa o. Ah, come on now. Tó bá ti ro gbogbo nǹkan, wàá ro feelings tèmi náà. You know how much I love you. Wọn ò lè kàn lè jókòó síbi kan kíkan rò pé okay o, I want to come to you and tell you that wọ́n sọ pé èmi àti ẹ a lè fẹ́ra wa. Ó mọ kí kò lè wá okay fún mi náà. But mo ti rò sọ́tún, mo rò sósì. Mo ní okay, the best thing for me is just to tell you. Because wọ́n jẹ́ kó yé mi pé future àwọn ọmọ wa ó wà at stake. That is the reason why àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n dẹ̀ mọ bí mi àti ẹ ṣe jọ pàdé kó máa lọ máa jẹ̀yà nǹkan tó mọ̀. Torí ni mo ṣe Mo ń pò okay, let me just avoid you. Torí Ọlọ́run, Motúnráyọ̀, má sunkún mọ́.
Okay, jọ̀ọ́, ṣó lè tẹ̀lé mi sí ọ̀dà fà tó wà ní Maxwell? We can pray about it. Maybe there's something we can do, please, Joe.
Motúnráyọ̀, is that what you want? That's what you want?
Yes.
Okay.
You follow me?
Yeah.
Wá tẹ̀lé mi. Oh my God, thank you. Thank you.
It's okay, it's okay, it's okay, it's okay. It's okay. It's okay, baby. It's okay, it's okay. It's okay. Stop crying. Stop crying. Stop crying.
Salam alaikum, Afa.
Wa alaikum salam Alhaja Husainat. Ó má tọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú sá. Fẹ́ǹsì mi lélẹ̀, owó yọmí lórúkọ ẹ̀.
Afa. Ẹ rà sá. Èmi náà ní orúkọ Mùsùlùmí. Orúkọ mi ní Hussein.
Hussein, Afa Hussein. Abẹ́rẹ́ iṣẹ́ Ọlọ́run bí. Hussein Husseinat. Allahu akbar.
Afa, nǹkan tó tiẹ̀ gbé wa wá ni wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ láàárín èmi pẹ̀lú ẹ̀. Torí ẹ̀ ni mo ṣe bẹ̀ pé kó tiẹ̀ jọ kó tẹ̀lé mi wá sọ́dọ̀ yín. Bí ta bá wá dọ́dọ̀ yín, tẹ́ bá bá wa ṣe istihara sórí ọ̀rọ̀ náà, bóyá ẹ lè bá wa tàn mọ́lẹ̀ sí ìrìn àjò wa.
Istihara ṣíṣe. Wallahi ta'ala ismu billahi la ilaha illa huwa. Kò sí ẹ̀dá kan tó gbénú ọlọ́rọ̀ mọ́ bí Ọlọ́run. Ọlọ́run bá nìkan ló lè ní báyìí níwájú ẹ̀dá ó sì rí. Ṣùgbọ́n pé a wá ń lọ sí ilé aláàfáà, à ń lọ sí ibi tí wọ́n ti ń tẹ yẹ̀pẹ̀, tí wọ́n ti ń fa tẹ̀sùbá fún wa pé torí pé báwo ni ọjọ́ iwájú wa ṣe máa rí nínú ìrìn àjò ìgbéyàwó ta fẹ́ rìn. Wallahi tallahi ismu billahi la ilaha illa huwa. Kódà ẹ̀yin ẹ wọlé lẹ́yìn kan, Ọlọ́run kan, káwọn náà wọlé láwọn kan, Ọlọ́run kan, kẹ́ gbàdúrà sọ́lọ́run, kẹ́ gbàwẹ̀, ẹ jí rẹ bẹ́ẹ̀ fún, ẹ rí nǹkan tí Ọlọ́run ó gbèsè. Bẹ́ẹ̀ bá ní bá kú bára yín kalẹ̀, Ọlọ́run ó yà yín. Bẹ́ẹ̀ bá sì bára yín kalẹ̀, Ọlọ́run ó sùn yín pé kò sẹ́dá kan tí ó tù yín. Kí la wá ń sáré ọ̀dọ̀ aláàfáà fún? Pé a fẹ́ máa lọ máa ṣe istihara. Ṣẹ́rí, àmọye èèyàn ni wọ́n ti sọ fún pé wọ́n ó pẹ́ nínú ìgbéyàwó wọn pàṣẹ dálẹ́ ni. Ṣé pé nígbẹ̀yìn gbẹ̀yìn wọn ò lójú oṣù 3, oṣù 4 lọ. Àwọn èèyàn sì ni wọ́n sọ fún pé wọn ò ní pẹ́. Ṣé pé wọ́n padà dògbó pẹ̀lú ra wọn. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá kúrò níbẹ̀, má lọ ilé aláàfáà àgbà kan. Àbí ẹ fẹ́ lọ sọ pé ẹ lọ sọ́dọ̀ ṣéhù kan, ẹ fẹ́ lọ máa ṣe àwọn àdúrà kan bẹ́ẹ̀. Ẹ lọ gbàdúrà lẹ́yìn kan, Ọlọ́run kan, àmọ̀ràn tèmi fún yín nù.
Afa, nǹkan tẹ́ ń try láti sọ fún wa nísìnyí ni wípé ká má bọ́dà àti dààmú ara káàkiri, ká kàn gbàdúrà sọ́lọ́run kọ́lọ́run dẹ̀ ṣe àmì sọ̀rọ̀ wa.
Ẹ ṣé gan Afa, ẹ ṣé àdúpẹ́. Gbogbo nǹkan tẹ́ sọ ló ti yé àwa náà. Bẹ́ẹ̀ ṣe wí gẹ́lẹ́ náà la ṣe máa ṣe. Ẹ ṣé.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ àti wá àdúrà pé أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Allah, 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 Allah. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام وأينا ربنا بسلام وأدخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض.
من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا ما شاء وسع كرسيه السماوات والأرض ولا يحده حفظهما وهو العلي العظيم. آمين. الله أكبر. اللهم إني وجهت وجهي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. الله أكبر. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه ومن تبعهم من الملأ. آمين. آمن الرسول ما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا لا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. الله أكبر. اللهم إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. وذللناها لهم فمنها يركبون ومنها يأكلون. وذللناها لهم فمنها يركبون ومنها يأكلون. وذللناها لهم
Ah, bọ́lá, ẹ jọ̀ọ́, mo fẹ́ gbé mọ́tò.
Arákùnrin, ọmọbìnrin kan wà ní ayé ẹ̀, egun ha ẹni, má fi sílẹ̀ nígbà kankan, tọ́jú ẹ̀ dáadáa.
Sá.
Ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ, ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ.
Uncle.
Gbọ́nà. Wá gbọ́nà. Kí ló mú skul gan-an tó ń tàkùkù àti wálé tó kì wálé? Kí ló mú skul yẹn gan-an?
Ẹ̀bí iná mọ́mí, ẹ̀yin náà ṣàìpá abúlé ìwọ boring.
Ẹ máa gbọ́rọ̀ kọ̀rọ̀ lẹ́nu ẹyẹ. Abúlé ìwà bọ́rìn. Níbo ló ti lọ? Ó dà, sọ fún mi náà. Ṣé tó bá parí ìwé ẹ̀yẹn ní skul, wàá torí pé abúlé ìwà bọ́rìn, wàá máa gbé skul? Wo wá o, mi ò ná ọmọ tó rìnrìn ìyàlẹ́sẹ̀ bí akọ ajá o. Jẹ́ kó wọ tèmi, jẹ́ kó fùnà o. Kò sẹ́nìkan àfọlọ́hún.
Ti gbọ́.
Ṣàgbà àmì wá nọ́mbà àbọ̀dẹ.
Okay. Kí n dá ìlà.
Bá ti ríǹgì kò gbé fún mi. Ẹ ló ọkọ mi, owó yọ mí. Ẹ mo ti ń gbọ́ ẹ báyìí, mo ti ń gbọ́ ẹ. Wò ó, ayọ̀ ní tiwa o. Mo ti lọ sọ́dọ̀ bàbá. Kódà Osenat akànnì kì í ṣẹja. Bí bàbá ṣe ó ṣe dálẹ́ tó wo sọ́tún wo sósì báyìí. Bàbá ní ká máa jó ká máa yọ̀. Ó lólóríire ọmọ la fẹ́. Ó ní tá a bá lè fẹ́. Ó lọ́mọ alálùbáríkà ni. Ó tún wá sọ títí débi pé sẹ́ tí ọmọ yẹn bá dásẹ̀ wọnú ilé ẹ̀ báyìí, ayọ̀ ló wọlé ẹ̀, àyípadà sí rere. Ọlọ́run, ó tọ́ mà ní n tó sọ fún mi nìyẹn. Wo inú ẹ̀ ò dùn tó tèmi. Tó bá rí mi látẹ̀ẹ̀kan, wàá rò pé bóyá mo rówó gbé ni. Ó kàn ń sọ bẹ́ẹ̀ ni ọkọ mi. Abiyamọ wo ló fẹ́ lajú ẹ̀ sílẹ̀ kó o tó bó ṣe tó yẹn? Kó má tiẹ̀ tí ì mú obìnrin kan gbogbo ká tẹ̀ rí. Àbí torí pé ó ní stature, ó mọ̀ pọ́jọ́ tí ń lọ lórí ẹ̀. Ẹ àánú mi dẹ̀ ti dùn sí i ló ṣe ṣe ohun tí mo fẹ́ ni. Ọkàn mi ti balẹ̀, ó ti balẹ̀. Ó ṣe, ó ṣe, mo dúpẹ́. Alálùbáríkà ọmọ Senat. Orúkọ ẹ̀ lásán ó ti fáyìn jù lẹ́nu. Ó lóun tó rayọ̀ kó lọ káyọ̀ tiẹ̀ sílé wọn lọ́hùn. Ayọ̀ tàwa wà ń bí tiwa ní kàńpé. Ó dàbọ̀. Ọkọ ìyàwó. Bye.
Mọ́mí, ìyẹn pé ẹ̀gbọ́n mi ti rí ìyàwó ni.
Ó ti rí ìyàwó kó ti fẹ́ ìyàwó. Àti dìyà ọkọ. Ọmọ náà wọn ló dáa jù. Gẹ́gẹ́ bí àyè lọ́nà ẹ̀ lọ. Bí ìbá tèèyàn jẹ́, ó ti di dandan kí nǹkan mi dá.
Ó ṣé gan ọ̀rẹ́ mi, mo really appreciate ẹ gan. Because ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ Ọlọ́run, if not, ìyàwó mi tí mo fẹ́ lè ní mi ò ní rí fẹ́. Yeah, ọpẹ́lọpẹ́.
Ṣòrí ọ̀rẹ́, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Ká dúpẹ́ pé bí ṣe báwo náà sọ̀rọ̀, ó dẹ̀ gbọ́, ó dẹ̀ mú lò.
Yeah.
What are friends for? Tẹ̀ǹtì bá bá ẹ sọ́ngbà yẹn tí ìwọ náà bá gbọ́, gbogbo ọpẹ́ tó ń dùn yìí, ò ní máa dúpẹ́ lọ́wọ́ mi. So èmi náà dúpẹ́ lọ́wọ́ ẹ kígbà tèmi náà advice ẹ, kó gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Yeah. Ọlọ́run ò ní jẹ́ kí a tẹ́ lọ́wọ́ ara wa.
Àmín, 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 àmín.
Ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ìwọ náà kó pàdé ìyàwó aláàánú.
Àmín o, àmín o.
Lágbára Ọlọ́run, oore ọ̀tún lọ́tún lọ́tún á máa wọlé fún gbogbo wa lágbára Ọlọ́run.
Àgbàdúrà ni àmín, àmín,
Yeah, Ọlọ́run àtúnṣe, Ọlọ́run tó ṣe mọ́tò ìfẹ́ mi náà, á ṣe títí ẹ náà fún ẹ lágbára Ọlọ́run.
àmín, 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 àmín.
Èyí tó tún jẹ eléyìí lọ, Ọlọ́run á tún ṣe fẹ́ mi náà lágbára Ọlọ́run. So, báwo ni movement ẹ báyìí?
Ah, kò sí movement kan ju pé ibi tó bá ní yá náà ní ká lọ, bó jẹ́ ká lọ ṣe fàájì àbẹ́ anything.
Kò sí wàhálà.
Ah.
Pẹ̀lẹ́ aya mi, yes ma. Tó bá níta nínú ẹ̀ dùn jù lé mi, èmi lọlọ́pẹ́. Inú mi dùn yàtọ̀ nítorí wípé wọ́n máa ń ṣàdúrà wípé ojú wa ríre, etí wa gbọ́ re, A tún máa ń sọ wípé kọ́lọ́hún fìrè wà lé wa lọ́wọ́.
Olúwa ṣeun.
Ojú mi ríre lénìí, etí mi gbọ́ rè, Ọlọ́run fìrè mi lé mi lọ́wọ́. Ah, Ọlọ́run ò ṣe o, mo dúpẹ́ o. Ẹ Owóyọmí ọkọ mi.
Mami.
Ọkọ mi ará Ìrẹsà, Ìrẹsà ọmọ bàdù, ìran Ìrẹsà kan òbí dúdú rí. Gbogbo ọmọ ni wọ́n fi ń bí pupa, fènìsépò ní bí Ìrẹsà nínú. Kódà ó mójú lọ sọ́jà. Ta ló tẹ fẹ́ fi yẹn jọ? Bàbá ẹ̀ ló fi jọ. Nígbà tẹ́mi gangan wà ń Ṣàngó Òde tán fẹ́ fẹ́ mi, kí ló ṣe rí mi sí? Ẹ̀mí wọn ò gbé.
Mami, ẹ ṣe fine o.
Ó ṣé, mo dúpẹ́ ọkọ mi.
Yes, ma.
Ẹ wá bára yín kalẹ̀.
Àmín.
Obìnrin àbírò.
Àmín.
Ọkùnrin àbíyè.
Àmín.
Tí màá máa jù sẹ́yìn mi kéré, tí màá máa kẹ́ sẹ́yìn.
Àmín.
Pẹ̀lẹ́ máa dìá. Wo, èmi kì í níyàwó ọmọ, ọmọ bíbí inú mi. Látẹ̀ní lọ, ó ti di ọmọ bíbí inú mi. Bó bá dẹ̀ ṣe wùn ẹ́, òun ni kò ṣe nínú ilé. Kó wá wo gbogbo bí lè ṣe tó bó ṣe mọ̀. Ìwọ ló ní o. Bó bá ṣe wùn ẹ́ ni kò ṣe ṣe. Ṣé o ti gbọ́ ìyá mi?
Ẹ ṣé.
Mami, ẹ ṣé gan wa.
Ah, inú mi dùn. Kí ni kí n àbí kí n bẹ́ẹ̀ ro ẹ̀fọ́ onírú?
Ah, ìwọ mọ́ mi.
Mami, ẹ jẹ́ kó wọ kitchen lọ fún yín.
Tí bá ti ready, èmi fúnra mi máa wọ ní kitchen máa lọ sí.
Ó sún oúnjẹ fún wa ká jẹ.
Ah, ara mi yá gágá.
Àwọn òògùn yín yẹn ṣé ó ṣùkú ṣá?
Tó ti ra wá fún mi ní kíá. Àfi bí gbogbo ṣe ń
Olúwa ṣe.
bó ṣe ń gbẹlura báyìí